فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع، ولا دنيا بزخرفها فتنتا، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين نبينا محمد وعلى آله وصحبه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run, a kí Ọlọ́run, a gbé títóbi fún Ọlọ́run, ọba tó fi wá mọ̀nà sí ẹ̀sìn Islam. Ó fi wá mọ̀nà kìí ṣe ti agbára wa rárá. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba náà. A wá tọrọ ìkẹ́ ní ìkẹ́ tí fi ń dájú fún aṣíwájú wa Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, fáwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀, fi wá kárí gbogbo wa tí Ọlọ́run ní kí a wà lórí ìlànà wọn, lórí súnnà wọn lọ fi di ijọ́ kẹyìn. Akíra wa ní okú àláfíà níbi tí ẹnì kọ̀ọ̀kan wa tá ti láǹfààní láti máa wo Sunna TV Yorùbá. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Eléyìí ni ètò wa, ní ètò tí a mà ìkọ́ èdè Lárúbáwá lórí Sunna TV. Ọpẹ́ ni fún Ọlọ́run tó ṣerúfẹ́ oore báyìí fún wa, tó fi léyìí tó fi dá wa lọ́lá. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba náà. Gbogbo àwọn tí wọ́n ṣe sábàbí rẹ̀, tí wọ́n ṣe olùgbọ̀wọ́ rẹ̀, abẹ́ Ọlọ́run, ìwọ lọ́ba ẹlẹ́san, bá ní san gbogbo wọn lẹ́san ní àpapọ̀ láì dánìkan sínú wọn. Ilé iṣẹ́ náà tá a wà yìí, abẹ́ Ọlọ́run, iwájú iwájú náà ni kí a máa lọ, ọlọ́mọdé a máa padà sẹ́yìn. Gbogbo wa náà tí a wà nílé tá ń láǹfààní àti máa wo Sunna TV Yorùbá, àánú Ọlọ́run kó wà pẹ̀lú wa, gbígbàdúrà kó máa wà pẹ̀lú wa. Ọlọ́run kó san wá lẹ́san rẹ̀ o. Ẹ̀kọ́ wa lénìí, bá a bá gbàgbé nínú ìdánilẹ́kọ̀ọ́ tó wá lọ, a rí i pé a bára wa sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan tó ṣe pàtàkì púpọ̀, ìkànkan pa nínú èdè Lárúbáwá. Ẹ̀rí eré ohun tá a fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ tó wá lọ nìyẹn. Ìdánilẹ́kọ̀ọ́ tòní òun la pè ní adarus, adarusu, ẹ̀rí ń sìn, adarusu alkhamisu wa thalathun wa thalathun fi ta'alimi al-lughati al-arabiyya. Adarusu, kí la pè darsu náà ni ẹ̀kọ́, ẹ̀kọ́ la ń pè ní adarusu. Bá a bá gbàgbé, nǹkan mú dání dáadáa gbogbo gbà láàmú ara wa létí, nítorí pé ẹ̀dá ẹrú onígbàgbé ni wá. Èyàn ni máa ń mú wa látún máa ń fi padà sórí àwọn nǹkan kan tá a ti sọ wá lọ láti lè máa fi ṣe ìrántí fúnra wa. Àdárùsù, bí gbogbo wa bá wò dáadáa, a rí i pé gbólóhùn tá a pè yìí, àwọn nǹkan kan ló tó, àràfí tó, àràfí tó. Bá wò, a rí i pé àwọn àràfí ń bẹ ń bẹ. Bákan náà, a tún rí pé àwọn àmì kan ń bẹ lókè nísàlẹ̀, àwọn nǹkan tá a fi ń ka Lárúbáwá jù bẹ́ẹ̀ náà lọ. Ẹ̀rí àdárùsù, alahamisu, alahamisu, khamisu, gbogbo wa náà láti máa ń pé tó nǹkan márùn-ún, mélòó, márùn-ún náà ní Lárúbá ń pè ní khamsa. Ẹ̀rí ẹ̀kọ́ ka, ẹ̀rí a sọ pé ẹ̀ka àrùn, ṣùgbọ́n ẹ̀ka àrùn kọ́ la wà. Bá a bá wá fi gbólóhùn tó tẹ̀lé fi kún wa thalathun, thalathun mélòó la ń pè ní thalathun? 30 ní Yorùbá pè ní, ẹ̀rí 30 la ń pè, tí Lárúbá ń pè ní thalathun, àwa ń pè ní 30. Ìyẹn ń jẹ́ ẹ̀kọ́ 35 náà lélẹ́yìí, ẹ̀kọ́ 35 òun lélẹ́yìí. Fi tààlímì, fi Kí la pè fi? Àti kọ́ àwọn aráàfí wa lọ. Fi náà ni nínú ẹ̀rí inú tààlímì, tààlímì kíkọ́, ẹ̀rí kíkọ́ kí ni, kí là ń kọ́? Al-lughatil arabiyyati, al-lugha èdè, èdè wo? Al-arabiyya, èdè Lárúbáwá. Ẹ̀rí ìyẹn ń pè ìtumọ̀ àwọn nǹkan tá a tò síbí náà lélẹ́yìí. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ àdárùsù, ẹ̀rí àdárùsù. Èkejì alkhamisu, ẹ̀kẹta wathalathun, ẹ̀kẹrin fi, ẹ̀karùn tààlim, ẹ̀kẹfà alọ́gàtì, èkeje alàrọ̀bíyà. Tí ò fi ní yà wá lẹ́nu pé kí la kọ síbẹ̀, ẹ̀rí àwọn nǹkan tá a kọ síbẹ̀ náà la kà yìí, la sì túmọ̀ rẹ̀ fúnra wa. Kí la fẹ́ lò nínú ẹ̀kọ́ ẹ̀karùndínlógójì yìí? Òun tá ń pè ní inna wa akhawatuha, inna wa akhawatuha. Kí la ń pè bẹ́ẹ̀? Alákọ̀ọ́kọ́ à ń fẹ́ ká mọ̀ nǹkan kan náà ni pé Lárúbáwá ọ̀rọ̀ wọn sísọ, bàbá ń sọ, a máa rí i pé níbìkan yóò máa gba u, àwọn ibìkan yóò máa gba a. Ẹ̀rí a máa rí àwọn gbólóhùn kan tó ti pé àwọn orúkọ tí wọ́n fún ní a, a sì máa rí àwọn erúkọ kan tí wọ́n fún ní u. Kí làwọn nǹkan tí máa ń fà á térúkọ fi máa ń di ohun tí ń gba a, tí ń gba u? A rẹ̀ orúkọ méjì, ọ̀kan ó gba a níparí, ọ̀kan ó gba u níparí. Àbí káró míì kí erúkọ àkọ́kọ́ kó gba u níbẹ̀rẹ̀, kó wá gba a níparí. Àwọn nǹkan tá a fẹ́ fi bára wa tá a fẹ́ ṣe láǹfààní fúnra wa nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí nìyẹn. So àwọn irúkọ tó ṣe pé ìmọ̀ wa gba a níparí tí ó wà ní u, ẹ dákun, tí ó gba a níbẹ̀rẹ̀ tí ó wà ní u níparí, ẹ̀rí náà làwọn orúkọ tó ṣe pé bá a bá ti rí kan nínú àwọn àràfí tá a fẹ́ kọ́ yìí, bá a bá ti rí kan nínú àwọn àràfí tá a fẹ́ kọ́ yìí, gbogbo orúkọ tó bá tẹ̀lé, gbogbo orúkọ tó bá tẹ̀lé ìkan nínú àwọn àràfí mẹ́fà tá a fẹ́ kọ́ yìí, gbogbo orúkọ tó bá tẹ̀lé a lámọ̀ fún ní parí. Ẹ̀rí a lámọ̀ fún ní parí, a máa wá fún ní u. Ẹ̀rí nínú orúkọ kejì, ìyẹn pé orúkọ àkọ́kọ́ ìparí rẹ̀ yóò máa gba a, orúkọ kejì tó tẹ̀lé ìparí rẹ̀ yóò máa gba u. Àwọn ìná ń pè ní inna. Inna òun ló lórí wọn. Àwọn orúkọ tí máa ń ṣerúfẹ́ iṣẹ́ bẹ́ẹ̀, inna òun lọ̀gá wọn. Ẹ̀rí sì ó wá láwọn ọmọ ìyá. Inna táwọn sọ yìí, ó wá láwọn ọmọ ìyá, ṣùgbọ́n òun ló lórí wọn. Ẹ̀rí òun ló lórí wọn. Kí làwọn àràfí yìí tí máa ń dárúfẹ́ àrà bẹ́ẹ̀ tó ṣe pé bá a bá ti rí níbẹ̀rẹ̀ orúkọ, orúkọ tó bá tẹ̀lé lẹ́ẹ̀kan náà á láfún ní parí, orúkọ kejì tó tẹ̀lé rẹ̀ yóò gba u ní parí. Akọ alákọ̀ọ́kọ́ ń bẹ̀, awalan, alákọ̀ọ́kọ́ alhurufu, àwọn àràfí. Ẹ̀rí awalan, awalan, tá bá pè nǹkan ní awal, nǹkan àkọ́kọ́ ní jẹ́ awal. Ẹ̀rí nǹkan àkọ́kọ́, ẹ̀rí a máa ń sọ ọmọ ní awal, Ọlọ́run òun lọ́ba àkọ́kọ́. Ẹ̀rí sìn awalan, alákọ̀ọ́kọ́. Alákọ̀ọ́kọ́ kí la fẹ́ múnú alákọ̀ọ́kọ́? Alhurufu. Alhurufu náà làwọn aráàfí, àwọn aráàfí tí wọ́n ń ṣe iṣẹ́ yìí. Àwọn aráàfí pọ̀ lọ́dọ̀ Lárúbáwá, ṣùgbọ́n èyí táwa fẹ́ mú ń bẹ̀ nínú ìdánilẹ́kọ̀ọ́ ilé yìí náà ní mẹ́fà láàmú ń bẹ̀ náà. Ẹ̀rí tá a bá mú mẹ́fà yẹn, tá a máa mẹ́fẹ̀fà, insha Allah àwọn èyí tó kù á máa padà mọ́ ní rọrùn. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ òun ni inna. Ẹ̀rí inna, anna, ka'anna, lakinna, la'alla, laita, laita. Ká tó padà sórí rẹ̀. Ẹ̀rí alákọ̀ọ́kọ́ inna, kí la fi kọ́ inna? Bẹ́ẹ̀ bá wò á rí pé alif àti hamza náà lákọ̀ọ́kọ́ yìí. Alif àti hamza, ibo ni wọ́n fi hamza rẹ̀ sí? Ìsàlẹ̀. Alif tó ní hamza nísàlẹ̀ Nígbà òmíì a lè rí alif tó ṣe pé hamza rẹ̀ òkè ni ó wà. Tó bá wà lókè, anna nìyẹn. Ṣùgbọ́n tó bá wà ń sàlẹ̀, inna nìyẹn. Má retí kí wọ́n tiẹ̀ fi àmì sí kó tó mọ̀ pé tó hamza tí wọ́n gbé sí sàlẹ̀ yìí, inna ni ó mọ̀ fún. Àmọ́ kó ba lè yé dáadáa, a tó wá fi àmì i sísàlẹ̀ rẹ̀. Ẹ̀rí, a fi àmì i sísàlẹ̀ rẹ̀ tí ń fún wa ní i. Lẹ́yìn i, kí ló kàn? Ó kan aráàfin nùnù. Nùnù yìí, kí ló wà lórí rẹ̀? A rí pé ṣádà ló wà lérí rẹ̀. Ẹ̀rí, wọ́n ṣádà rẹ̀ kó ba lè lépè. Ẹ̀rí ń sìn, wọ́n fún ní ṣádà kó lè lépè. Lẹ́yìn ṣádà, a tún rí a lókè rẹ̀. Bá a bá fẹ́ wá ka méjèèjì, a máa wá sọ pé i àti kí ni? Nà. A wá sọ pé ìnà. Ẹ̀rí, ìnà. Ẹ tẹ́ dáadáa. Ìnà. Ẹ̀rí, ìnà, ìnà. Àrínsìn bàbá kò lórí ìnà. Aráàfin kejì, aráàfin kejì, alif àti hamza. A rí pé hamza tiẹ̀ nísìnyí òkè ló wà, òkè ló wà, tí fi yé wa pé kìí ṣe i a nìyẹn. Ẹ̀rí, ẹ jẹ́ á máa ṣàkíyèsí púpọ̀ nínú tá a bá ń wò nínú àwọn nǹkan tí wọ́n kọ kalẹ̀. Ẹ̀rí, ní ó fi rọ̀ wá lọ́rùn láti kà á. Ẹ̀rí, alif, hamza àti a. Alif, hamza àti a. Ẹ̀rí, alif, hamza nìyẹn. Ìyàtọ̀ ń bẹ láàrin alif, ìyàtọ̀ sì ń bẹ láàrin hamza. Ẹ̀rí, nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ṣùgbọ́n tá a bá rí báyìí, a náà ní fún wa. Ẹ̀rí, a ní fún wa. Lẹ́yìn a, ó wá kan na, nun, tóun náà tún ní ṣádà àti a lórí. Ẹ̀rí, kò yàtọ̀ sí èyí tá a kọ́kọ́ rí. A wá sọ pé anna. Ẹ̀rí, àti rí inna. Èkejì, anna, inna, anna. Àwọn aráàfin ní ká mú dáadáa o. Inna, anna. Ẹ̀kẹta, ka anna. Ẹ̀rí, káf ló wà ń bẹ̀. Lẹ́yìn káf, a tún rí alif àti hamza, kó tó wá kan nun àti shadda àti a. Ẹ̀rí, ń fún wa ní ka anna, ka anna, ka anna. Ẹ̀kẹta, ẹ̀rí, ẹ̀kẹta nìyẹn. Alákọ̀ọ́kọ́, inna, anna, ka anna, ka anna. Ẹ̀kẹrin, lakinna, lakinna, lakinna. Lam àti a àti kaf tó ní kẹsọ́rọ̀ nísàlẹ̀, ẹ̀rí ń jẹ́ kí, lákí, ó wá kan nun àti ṣádà àti a, lákínà, lákínà. Bẹ́ẹ̀ bá wo mẹ́rẹ̀ẹ̀rin tá a kà yìí, kí ni wọ́n fi jọra wọn, kí ni wọ́n fi yàtọ̀ síra wọn? Káwa náà ká wo àwọn aráàfin mẹ́rẹ̀ẹ̀rin tá a kà yìí, inna, anna, ka anna, lakinna, kí ni wọ́n fi jọra wọn, kí ni wọ́n fi yàtọ̀ síra wọn? A rí i pé ìparí rẹ̀, ìparí mẹ́rẹ̀ẹ̀rin, nǹkan kan náà ni o, na, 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 na. Ìbẹ̀rẹ̀ ló yàtọ̀. Alákọ̀ọ́kọ́ i, èkejì a, ẹ̀kẹta ká, ẹ̀kẹrin la. Ẹ̀rí láfi mú dání pé bẹ́ẹ̀mi náà bá díjú, mo lè ka mẹ́rẹ̀ẹ̀rin tí ò ní mú wàhálà dání. Nǹkan sọ pé inna, anna, ẹ̀rí, ka anna, lakinna, inna, anna, ka anna, lakinna. Ẹ̀rí, inna, ká tún ka dáadáa: inna, anna, ka anna, lakinna, lakinna, ka anna, anna, inna. Ẹ̀karùn-ún, ẹ̀karùn-ún, làálà. Ẹ̀rí sìn, làálà, lam àti kíni, ain àti lam. Lam mẹ́ta méjì ló wà ń bẹ̀, ain ló pín wọn sọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀rí, lam àkọ́kọ́ ó kà ní a lórí, lẹ́yìn ní lam tó wà níparí, òun ní kíni, ó ní ṣádà àti a. Ẹ̀rí, àwa sọ pé làálà, làálà. Ẹ̀rí sìn, làálà. Ẹ̀rí, àràfí kẹfà, lẹ́ẹ̀ta, lẹ́ẹ̀ta, lam àti yá tó ní sùkùn, ó wá kan ta àti a, àwa kan ní láìta, Láìta, àwọn aráàfin mẹ́fẹ̀ẹ̀fà tá a kà yìí, kí ni ìtumọ̀ wọn? Ìtumọ̀ wọn alákọ̀ọ́kọ́, inna. Ẹ̀rí, tá a bá fẹ́ kànkan pa pé kíní yìí kò sí iyèméjì ń bẹ. Ẹ̀rí, kò sí kíni, kò sí iyèméjì ń bẹ. Tá a fẹ́ kàn pa, tá a bá fẹ́ kàn pa, a sì kíni, a lo inna. Ẹ̀rí, a fi máa ń kan ọ̀rọ̀ ń pa ni, lè taukid, a fi máa ń kan ọ̀rọ̀ pa ni. Bákan náà, anna, a fi máa ń kan ọ̀rọ̀, a máa ń fòun náà fi kan ọ̀rọ̀ nípa ni. A fi rinlẹ̀ pé ọ̀rọ̀ yìí kò sí iyèméjì ń bẹ. Gbogbo ibi tá a bá ti wá rí inna àbá rí anna, ká mọ̀ pé wọ́n lò ó láti lè fi ọ̀rọ̀ fi múlẹ̀ pé ọ̀rọ̀ yìí kò sí iyèméjì ń bẹ. Ka anna, ẹ̀rí, káf òun wà ń bẹ̀ lè tẹ̀síbí, ìfi nǹkan wé nǹkan. Ẹ̀rí, ìfi nǹkan wé nǹkan, òun a máa ń fi wé nǹkan ni, a sì fi rinlẹ̀ bákan náà. Ẹ̀rí, òun kó nǹkan méjì jọ, ó mú káàfù jọ, ó tún mú tàòkìdì jọ. Ẹ̀rí, tẹ̀síbíhún wá tàòkìdì. Ẹ̀rí, ká anna, ẹ̀rí, káàfù, ìfi nǹkan fi wé nǹkan, ó dà gẹ́gẹ́ bí ẹ̀rí ká sì fi rinlẹ̀. Lákínà, ẹ̀rí, lákínà òun tiẹ̀ a máa ń lò, ṣùgbọ́n ẹ̀rí, ìfàsẹ́yìn nínú ọ̀rọ̀, ọ̀rọ̀ tá a ti ń bá lọ, tá a ń bá lọ lọ́rọ̀ tá a ń bá lọ, ká fàsẹ́yìn bẹ́ẹ̀ pé ṣùgbọ́n o, ó rí báyìí lórí o. Ẹ̀rí, lákínà, ẹ̀rí, ìfàsẹ́yìn inú ọ̀rọ̀ ni la máa ń lo lákínà fún. Làálà, bọ́yá, ẹ̀rí, ó ṣeéṣe, ó ṣeéṣe, ṣùgbọ́n làálà a máa ń lò fún un tó lè ṣeéṣe. Ẹ̀rí, ó ṣeéṣe kíkiní yìí à kó yìn wá. Ẹ̀rí, a máa ń lò fún un tó ṣe pé a lè rí ṣe, làálà. Láìta a máa ń lò òun náà fún nǹkan tó ṣe pé à ń fẹ́ láti ṣe ṣùgbọ́n kò lè ṣe ṣe mọ́, kò bá mọ́, kíní ohun tí ò bá bá mọ́ la máa ń lo láìta fún pé kíní yìí ìbá tiẹ̀ jẹ́ pé ṣùgbọ́n kò bá mọ́, ìbá jẹ́ pé àmọ́ kò bá mọ́. Ẹ̀rí, ní ohun tó ṣe pé ó ti wà impossible. Ẹ̀rí, láìta, ohun tó wà impossible tó ṣe pé àti ṣe rẹ̀ yóò nira. Ṣùgbọ́n làálà, ìyàtọ̀ tí ń bẹ láàrin làálà àti lẹ́ìtà nìyẹn. Làálà fún tó ṣe pé a lè rí ṣe tí ó sì ṣe ṣe tó wà possible. Àmọ́ lẹ́ìtà, bá a bá rí níwájú orúkọ kan, wọ́n lò láti lè fi yé wa pé à kíní yìí ohun tí ò lè ṣe ṣe ni, ìbá jẹ́ pé ó ṣe àmọ́ kò bá mọ́. Ẹ̀rí, ó jára fi mẹ́fà. Ẹ̀rí, àti ráwọn huruf. Nǹkan àkọ́kọ́ tákọ́ dì mú nínú ìdánilẹ́kọ̀ọ́ yìí ni pé àwọn aráàfin mẹ́fà tó ṣe pé bá a bá rí kan nínú wọn níbẹ̀rẹ̀ orúkọ, orúkọ ni ó ní ihun tá a fún a kò lórí bẹ́ẹ̀. Thaniyan, àmàlùhà, àmàlùhà, ẹ̀rí, àmàlùhà, iṣẹ́ rẹ̀. Iṣẹ́ kí làwọn aráàfin mẹ́fẹ̀ẹ̀fà yìí máa ń ṣe? Ẹ̀rí, àwọn aráàfin mẹ́fẹ̀ẹ̀fà yìí, iṣẹ́ kí ni wọ́n máa ń ṣe? Àfáà ní tansibul isma al-awwal, tansibul isma al-awwal watarfa'ul isma al-athani. Ẹ̀rí, tansibu, bá a bá ti rí tansibu, yóò máa fún alisma al-awwal, orúkọ àkọ́kọ́, yóò fún ní fataha. Ẹ̀rí, tá a bá wo ìparí orúkọ àkọ́kọ́, a rí pé yóò gba fataha. Bẹ́ẹ̀ bá ti rọ́kan nínú àwọn aráàfin mẹ́fẹ̀ẹ̀fà tá a kà yìí, ọ̀kan pé iná la rí, erúkọ tó bá tẹ̀lé ìparí rẹ̀ yóò gba kíni? Yóò gba fataha. Wàtárfàún ismathani, erúkọ tó sì kejì rẹ̀, ẹ̀rí, alismathani, erúkọ tó sì kejì rẹ̀ yóò ṣe kíni? Yóò gba dọ́mà, yóò gba rọ́fún. Ẹ̀rí, àkọ́kọ́ yóò gba kíni? Ìparí rẹ̀ a.
Erúkọ kejì ìparí rẹ̀ u. Ìyẹn pé a u a u. Tá a bá ti rí kan nínú àwọn aráàfin mẹ́fẹ̀ẹ̀fà yìí pé a rí inna, erúkọ tó bá tẹ̀lé a, erúkọ kejì u, a rí anna, orúkọ àkọ́kọ́ a, èkejì u, ka anna, orúkọ àkọ́kọ́ a, èkejì u, lakinna a u, làálà a u, lẹ́ìta a u. Àwọn nǹkan tá a fẹ́ kọ́nù, tá a fẹ́ múnú ìdánilẹ́kọ̀ọ́ yìí nìyẹn, tó ṣe pé kọ́dà bàbá ń wo alukurani tá ń kà, bàbá ń ka kurani lọ, àwọn aráàfin ń bẹ púpọ̀ nínú alukurani, ó wà nínú alukurani dáadáa tí Ọlọ́run ọba lò wọ́n sínú alukurani. Ẹ̀rí àfi ní dààmú mọ́, tá a bá ti bọ́ àwọn aráàfin mẹ́rẹ̀ẹ̀rin yìí, ìmú tó bá tẹ̀lé lẹ́ẹ̀kan náà, àwa náà ti mọ̀ pé àkíní a náà ni ó gbà. Erúkọ kejì tó bá tẹ̀lé, a rí pé u ni ó gbà. Ọ̀dà kí làwọn àpèjúwe thalithan ẹ̀kẹta nínú àwọn ìpele ẹ̀kọ́ yìí? A ti rí awalan alkhuruf, thaniyan amaluha, thalitha al-amthilatu. Al-amthilatu, kí la ń pè ní al-amthila? Al-amthila púpọ̀ mithalu, ẹ̀rí mithalu àpèjúwe, example, ẹ̀rí example, al-amthilatu example la ń pè bẹ́ẹ̀. Tá a bá wò ń pé ọ̀dà báwo ni wọ́n ṣe kọ́, bí wọ́n ṣe kọ́ ó rọrùn. A rí pé alif, a ti rí alif, a ti rí lam, a rí a pẹ̀lú hamza, lẹ́yìn ni ó kan mim àti tha àti lam àti ta níparí. Ẹ̀rí a wá wo àwọn nǹkan tí wọ́n fi wọ, ẹ̀rí òun la fi ń pè ní al-amthilatu. Àwọn kíni? Àwọn example, àwọn àpèjúwe, àpèjúwe la ń pè ní al-amthila. A lè sọ àwọn àràfí ká má àwọn àràfí wá, ká má ra àwọn àpèjúwe tí ń tọ́ka sí àwọn àràfí. Kí ni àpèjúwe àkọ́kọ́ tá a kọ́ mú? Ọ̀dà ẹ̀yin náà ẹ̀ka fúnra yín, a ti ṣàlàyé rẹ̀. Èwo leléyìí, àràfí wo lèyí? A rí i pé inna. Bẹ́ẹ̀ bá wo àwọn nǹkan tá a kọ yìí, ẹ wo àwọn nǹkan tá a kọ ní pupanu rẹ̀ lọ, gbogbo àwọn nǹkan tó wà ní pupanu rẹ̀, ẹ mọ̀ rí i pé àwọn àràfí mẹ́fẹ̀ẹ̀fà tá a kà wà lọ́nsìn ni. Ẹ̀rí alákọ̀ọ́kọ́ ń bẹ̀, inna, inna, inna Allaha, inna Allaha rahimun. Ẹ̀rí inna Allaha, ha lásọ àsọ hu o, ẹ̀rí ha lásọ àsọ hu. Àwọn nǹkan tá a fẹ́ múnú dánilẹ́kọ̀ọ́ yìí nìyẹn o. Ẹ̀rí ńgbà tá a dé parí Allah, ẹ̀rí Ọlọ́run, Allahu náà lọ́lọ́run, Allahu rahimun, Ọlọ́run ọba oníkẹ́ lọ́lọ́run, ọba oníkẹ́ ni, ìkẹ́ rẹ̀ pọ̀, ìkẹ́ rẹ̀ pọ̀, àfàláìmoore, ẹni tí ò nírònú, tí ò mọnú rò ní ò lọ́lọ́run ò kẹ́hùn. Ẹ̀rí ọba oníkẹ́ lọ́lọ́run, Allah, ẹ̀rí Allah, Allahu, Allahu rahim, Ọlọ́run ọba oníkẹ́ ni. Ẹ̀rí Ọlọ́run Allahu rahimun, Ọlọ́run ọba oníkẹ́ ni. Ṣùgbọ́n àwọn kan ń bẹ tó ṣe pé bá a ṣe ń sọ pé Ọlọ́run ọba oníkẹ́ ni, wọ́n tún ń ṣe iyèméjì sí pé ṣé oníkẹ́ sì ni lódodo. Ẹ̀rí tí wọ́n tún ń ṣe iyèméjì ń pé ṣé oníkẹ́ sì ni lódodo. Irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ tá a bá fẹ́ fi rinlẹ̀ fún wọn, á wá kàn ń pa fún wọn pé má ṣe iyèméjì sí o, ihun tí ò níyèméjì inú ni. Á wá gbé kí ni? Á gbé iná sí bẹ̀rẹ̀ rẹ̀. Gbogbo orúkọ tá a bá ti wá gbé iná sí bẹ̀rẹ̀ rẹ̀, a fẹ́ fi kàn ń pa fún ẹni tá à ń sọ̀rọ̀ fún pé kíní ni, kò síyèméjì ńbẹ̀, kò sí àtakò ńbẹ̀, kò sí fàǹfà ńbẹ̀. Ẹ̀rí gbà pé bó ṣe rí nìyẹn. Ẹ̀rí á wá sọ pé inna inna Allaha, ẹ̀wọ̀n tá a fún parí rẹ̀, ẹ̀rí pé a ló wà ń parí rẹ̀. Ẹ̀rí inna Allaha, dájúdájú o, dájúdájú Ọlọ́run, ẹ̀rí dájúdájú Ọlọ́run, rahimun, ọba oníkẹni. Bẹ́ẹ̀ bá wò parí rahim, kí ló wà ń parí rẹ̀? Ẹ̀rí pé u ló wà ń parí rẹ̀, rahimun, ẹ̀rí U ló wà ń parí rẹ̀. A rí a níparí orúkọ àkọ́kọ́, a wá rí u níparí orúkọ kejì, tí fi ń yé wa pé gbogbo orúkọ tá a bá ti rí lórúkọ méjì tí iná ó wà ń bẹ̀rẹ̀ rẹ̀, á fún orúkọ àkọ́kọ́ ní kíni? Á fún ní a. Orúkọ ìkejì á fún ní u. Ẹ̀rí ó pọ̀ nínú Alukur'an. Inna Allaha gafur, inna Allaha rahim. Ẹ̀rí ó pọ̀ bẹ́ẹ̀. Ìyẹn pé tó bá ti ń ka Kùránì lọ, tó bá ti rí inna, gbà pé ohun tó ń fẹ́ pè, orúkọ tó ń fẹ́ pè, á lòun ó fún. Èyí tó tẹ̀lé, u lòun ó fún. Èyí jẹ́ kan àpèjúwe àkọ́kọ́ nìyẹn. Tá a bá bọ́ sínú àpèjúwe kejì, alimtu, alimtu, lámùní kẹsọ̀rọ̀ ní ìsàlẹ̀ lágbè sí. Ẹ̀rí a lẹ̀ i, ẹ̀rí alimtu anna, ẹ̀rí annalimtihana, alimtu annalimtihana qaribun, ẹ̀rí qaribun, alimtu. Tá a bá wo gbólóhùn yìí, alákọ̀ọ́kọ́ alimtu, kí ni wọ́n fi kọ́? Kí ni wọ́n fi kọ́ alimtu? A rí pé aráàfin àkọ́kọ́ mẹ́ ní kí ni? Ayin. Ayin ni. A ti sọ pé bá a bá fẹ́ ka nǹkan, tẹ́ bá fẹ́ ka Lárúbáwá, èrè àràfí la ti ń gbé. Ẹ̀rí orí kíni? Orí àwọn àràfí la ti ń gbé. Tá a bá kò lórí àràfí bùṣe, á bọ́ sórí àwọn àmì tí ń bẹ lókè àti tí ń bẹ nsàlẹ̀ rẹ̀. Alimtu, ayin a ló wà lórí rẹ̀, ń fún wa ní a. Ẹ̀rí àwọn lẹ́tìrì kan nìyẹn láwọn aráàfin tí ò sínú èdè mi àfi èdè Lárúbáwá. Kò sí gbogbo èdè ẹ ní rí aráàfin kan tí wọ́n ń pè ní a nínú rẹ̀, Lárúbáwá ló ní. Ẹ̀rí ẹ ka gbogbo àwọn alifábẹ́, ẹ rí i pé kò sí aráàfin kan nínú Faransé, kò sí nínú Anglais tí wọ́n sọ pé a eléyìí Lárúbáwá ló ní. Ẹ̀yẹn máa mọ, ẹ̀yẹn ó mọ dáadáa pé aráàfin àwọn Lárúbáwá lè a. Ẹ̀rí lẹ́yìn a ó kan kí ni? Lam. Làwà ó wà lọ́dọ̀ àwọn èdè yòókù náà. Ẹ̀rí làwà lọ́dọ̀ wọn. Akó lórí là, tábàwò là ìsàlẹ̀ rẹ̀ i ló ní ó wà ń bẹ̀. Ẹ̀rí la sọ pé àlí ó wà kan mim, mim ní ẹ̀kẹta. Ẹ̀rí mim yìí sukùn lágbèsí lórí kó tó wá kan tá tó ní dọ́mà. Àwa sọ pé alimtu, alimtu, kí la ń pè bẹ́ẹ̀? Alima, alima, oma. Ẹ̀rí alima, oma. Alimu, olùmọ̀. Ẹ̀rí alimu, olùmọ̀. Ẹ̀rí àwọn olùmọ̀, alimu là ń pè wọ́n. Ẹ̀rí alima, oma. Tí n bá sọ pé alimtu, alima, oma, kìí ṣe mi mo mà, ṣùgbọ́n òun ó mà, alima. Bí n bá wá fẹ́ da padà sọ́dọ̀ mi pé alimtu, mo mà, ń fi ta tó ní dọ́mọ̀ lórí, ń fi sí ìparí rẹ̀. Ẹ̀rí la fi sọ pé alimtu. Bẹ́ẹ̀ bá gbàgbé, a ti ṣe ìdánilẹ́kọ̀ọ́ yìí wá lọ. Ẹ̀rí a ti ṣe irúfẹ́ ìdánilẹ́kọ̀ọ́ báyìí wá lọ. Alimtu, mo mà, mo mà. Tá tó wà ń bí, tá ẹni tí ń sọ ọ̀rọ̀ ni. Ọ̀dà tí n bá fẹ́ dojú ọ̀rọ̀ kọ ẹlòmíì ń pé ó mà, kí ni ń sọ? Nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tá ti ṣe wá lọ ni o. Ká tún padà síbẹ̀ ká wò. Ẹ̀rí ó mà, èmi mà, alimtu. Ìwọ ńkọ́? Alimta, á ló fún bó o bá gbàgbé alimta. Ọ̀dà tó bá ṣe pé obìnrin ní ńkọ́? Alimti. Ẹ̀rí tí wọ́n bá pọ̀, táwọn ọkùnrin bá pọ̀ ńkọ́? Alimtum, alimtum, ẹ̀mà. Àmọ́ ká padà sórí ìdánilẹ́kọ̀ọ́ tòní. Alimtu, mo mà. Kí ni mo mà? Anna, anna àtútù àti kan èyí tó gba omi pupa kan tún ní. Ẹ̀rí aráàfin kan lélẹ́yìn náà tóun náà tún gba omi pupa, tá fi ṣàkíyèsí pé iná àwọn aráàfin tá à ń sọ ìkan tún lélẹ́yìí. Alimtu anna, anna, ẹ̀rí anna.
Anna àfi kankan pa ni. Anna limtihana, pé dájúdájú mo mọ̀ pé dájúdájú alimtihan, ìdánwò, examen là ń pè ní alimtihan. Ẹ̀rí, examen là ń pè ní alimtihan. Mo mọ̀, ẹ̀rí, mo mọ̀ pé dájúdájú o, imtihan, ìdánwò, qaribun, qaribun, ó ṣe kí ni? Ó súnmọ́, ó súnmọ́, ẹ̀rí, ó súnmọ́. Kí la fẹ́ mú bẹ́ẹ̀? Annalimtihana, ẹ̀rí, a ló gbà annalimtihana. Má lọ sọ láyé pé annalimtihanu, ìsọkísọ ni o. Ẹ̀rí, annalimtihana, ẹ̀rí, a ló fún nítorí kíni? Nítorí anna tó síwájú rẹ̀ ló fi fún ní kíni? Ó fi fún ní a. A sọ pé annalimtihana qaribun, qaribun, ó súnmọ́, ó súnmọ́. Kí ni ìparí rẹ̀? Orúkọ tó wà ń parí, kí la fún ní parí? A rí pé u náà ló gbà ń parí. Ìyẹn pé a u, nítorí kíni? Nítorí anna. Ìyẹn jẹ́ àpèjúwe kejì. Àpèjúwe kejì ni. Ọ̀dà ká lọ sórí àpèjúwe kẹta. Àpèjúwe kẹta, ka anna, ka anna, àti rí inna, a sì rí anna. Arafi kẹta ní kíni? Ka anna. Ka anna, kí la tú sí? A ní nǹkan méjì ló wà ń bẹ̀. Alákọ̀ọ́kọ́ náà ní káf tó bẹ̀rẹ̀ rẹ̀. Káf yìí, ìfi nǹkan fi wé nǹkan lè tashbih. Ẹ̀rí, ká fi nǹkan fi wé nǹkan ni. Ẹ̀rí, ohun tó bá jọra wọn là fi ń wéra wọn. Ẹ̀rí, á fi wé. Ẹ̀rí, á wàá gbé anna sí parí rẹ̀ láti lè fi kàn pa fi rinlẹ̀ pé ohun tá a fi ń wéra wọn yìí, àbó ṣe rí gẹ́lẹ́ náà nù. Ẹ̀rí, ka anna, ka anna, kí ló tẹ̀lé? Alkitaba, ka anna alkitaba, ka annal, ẹ̀rí, ka annal kitaba, ba a ló gbà ń parí. Ẹ̀rí, a náà la fún ní kíni? Ní parí. Kí ló fà á tó fi gba a ní parí? Nítorí ka anna, ó dà gẹ́gẹ́ bíi pé alkitab, tírà, tírà, ìwé tá ń kà náà ni alkitab. Ọ̀dà, kí la fẹ́ lò ń bí? A rí pé a ni wọ́n fún alkitab. Alkitab, tírà, alkitab, live, alkitab. Gbogbo ohun tá a bá ti ń kà, tí wọ́n kọ tá a sì ń kà, alkitab ní Lárúbá ń pè kitab. Ẹ̀rí, ahadha kitabi, tírà mi lélẹ́yìí. Ahadha kitabuka, tírà rẹ̀ ni. Ahadha kitabullah, tírà Ọlọ́run ọba lèyí. Kí ni tírà Ọlọ́run? Náà ni alukur'an. Ẹ̀rí, òun náà ni alukur'an, kitabullah, ẹ̀rí, tírà Ọlọ́run. Ẹ̀rí, ka annal kitab, ó dà gẹ́gẹ́ bíi pé alkitab, tírà. Ẹ̀rí, ustazun, u, ẹ̀rí, us, us, alif hamza àti kíni? U. Lẹ́yìn ni wá kan kíni? Sin tó ní sukun. Ó wá kan ta, ẹ̀rí, ta a o, a gúngùn. Ẹ̀rí, a gúngùn. A ti sọ fúnra pé a méjìlá ní. A ní a kan tó kúrú, a sì ní a kan tó gùn. A tó kúrú náà lèyí tí wọn ò fà. Bí wọ́n bá ti wá fi alif sí ẹ̀gbẹ́ àràfí kan, alif ní ń fún wa nítumọ̀ pé kí ni? A gúngùn ló wà ń bẹ̀. Ẹ̀rí, a sọ pé us, us, kí ló kàn? Tá, ó wá kan zal pẹ̀lú kíni? Pẹ̀lú dọ́mà. Ẹ̀rí, zal pẹ̀lú dọ́mà. A wá sọ pé ustazun, ka annal kitaba ustazun. A ó dàbí ẹni pé tíra o, olùkọ́ ni tíra. Tíra gan fúnra rẹ̀ olùkọ́ ni. Nítorí pé bẹ́yàn bá tiẹ̀ lọ ilé ẹ̀kọ́, tó bá ní tíra tí ń kà, òun náà ti ní olùkọ́ lọ́wọ́. Ṣùgbọ́n kò lọ, kò tún ní tíra, ibi tó kù sí nìyẹn.
Ẹ̀rí ibi tó kù sí nìyẹn. Àmọ́ ká ní tírà lọ́wọ́, bẹ́ẹ̀ni tó bá ní tírà lọ́wọ́ ó ti ní àfà ńlé. Ẹni tó ní tírà ńlé, àfà ló ní ńlé. Ẹ̀rí ó ti ní olùkọ́ ńlé. Ọmọ tó bá ní ìwé lọ́wọ́ ó ti ní olùkọ́ ńlé. Ẹ̀rí wọ́n fi tírà fi wé kíni? Wọ́n fi wé olùkọ́. Ẹ̀rí wọ́n fi wé olùkọ́ tí wọ́n fi ń rinlẹ̀ fún wọn pé ó jọra wọn, bẹ́ẹ̀ sì ni ó jọra wọn. Ẹ̀rí tírà àti olùkọ́ wọ́n jọra wọn, wọ́n jọra wọn. Ṣùgbọ́n tá a bá fẹ́ wá kà, bá fẹ́ sọ lọ́rọ̀, tá a bá ti fi ka anna síbẹ̀rẹ̀ rẹ̀, erúkọ tó bá tẹ̀lé yóò gba kíni? Yóò gba a. Ka annal kitaba. Ẹ̀rí ka annal kitaba ustazun, ustazun. Ẹ̀rí ustazun. Èyàn jẹ́ àpèjúwe ké lónìí, àpèjúwe kẹta. Àpèjúwe kẹta ni. Kí lápèjúwe àkọ́kọ́? Inna lọ́ha rahimun. Àpèjúwe kejì, alimtu anna limtihana qaribun. Èkejì ni. Àpèjúwe kẹta, ka anna alkitaba ustazun. Ka anna alkitaba ustazun. Ó jẹ́ àpèjúwe mẹ́ta. A tún mú àpèjúwe kan fún kún. Ẹ̀rí nínú àwọn aráàfin táwí náà ni aráàfin ìkẹrin, lakinna, lam a, kaf àti i, nun shadda a, lakinna, lakinna Muhammadan Rasulullah. Ẹ̀rí lakinna, lakinna Muhammadan, ẹ̀rí Muhammadan Rasulullahi. Ohun tá a mọ̀ tí gbogbo wa mọ̀ náà ní kíni? Muhammadu Rasulullah. Ẹ̀rí Muhammadu Rasulullah. Muhammad òjíṣẹ́ Ọlọ́run ọba ni Muhammad, tí ò sí iyèméjì ń bẹ. Ẹ̀rí Muhammadu Rasulullah. Ẹ̀rí tá a bá sọ pé Muhammadu Rasulullah, ẹ̀yin náà rí pé u la fún ní ìparí. Erúkọ àkọ́kọ́ Muhammadu u, Rasulu u, tí ò mú wàhálà dání, tí ń fún wa nítumọ̀ pé Muhammadu Rasulullah, Muhammad òjíṣẹ́ Ọlọ́run ni. Ẹ̀rí Muhammadu òjíṣẹ́ Ọlọ́run ni. Ṣùgbọ́n àwọn ẹnìkan ń bẹ tó ṣe pé Ọlọ́run ni kò ṣe amọ̀nà wọn, tí wọ́n ń ṣe iyèméjì, kò dá wọn lójú pẹ̀lú bínú kẹta sẹ́sìn Islam. Wọ́n máa wò pé ṣé lóòótọ́ ni òjíṣẹ́ Ọlọ́run ọba náà ni Muhammad. Bá a bá fẹ́ fi rinlẹ̀ fún wọn. Ẹ̀rí ohun tẹ́ ń sọ yìí, ìgbà tí wọ́n ń sọ ń pé à ṣé òjíṣẹ́ Ọlọ́run ọba ni, àwa sọ pé à lákínà, ṣùgbọ́n wo, ìgbà tá a ròyìn rẹ̀, tá a ròyìn rẹ̀, tá a ròyìn rẹ̀, a ròyìn Muhammad pọ̀, a ròyìn rẹ̀, ẹ̀yàn rẹ̀ ni Muhammad sallallahu alayhi wa sallam, bàbá dáadáa ni Muhammad sallallahu alayhi wa sallam, olùkọ́ rẹ̀ ni Muhammad sallallahu alayhi wa sallam. A fẹ́ wá parí rẹ̀, a wá sọ pé lákínà, ṣùgbọ́n àmọ́ o, Muhammad, lákínà Muhammadan, ẹ̀rí lákínà Muhammadan, lákínà ló jẹ́ kí Muhammad gba a. Ẹ̀rí lákínà òun ló jẹ́ kó gba a. Bí ò bá jẹ́ bẹ́ẹ̀, kí ló gbà? U la máa ń fún. Ṣùgbọ́n lákínà tó wọ bẹ́ẹ̀, ẹ̀rí ló jẹ́ kó gba a. Àwa sọ pé lákínà Muhammadan, ẹ̀rí lákínà Muhammadan, ẹ̀rí Muhammadan, ṣẹ́rí nísìn Muhammadan, a ló wà ń bẹ́ ò kìí ṣe u o, nítorí kíni? Nítorí lákínà. Káwá wo ohun tó tẹ̀lé, a wá rí pé rọ̀súùlù, rọ̀ rọ̀ tó ní a pẹ̀lú sinsa tó ní u gúngùn, ẹ̀rí u gúngùn kan tó rè. A ti sọ pé a ní a kúkúrú, a sì ní a gúngùn. Bẹ́ẹ̀ náà la ní u kúkúrú, a sì ní u tó gùn. Bẹ́ẹ̀ náà la ní i tó kúrú, a ní i tó gùn.
Àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan tó yẹ ká mọ̀ yàtọ̀ láàrin méjì rẹ̀ ni o. Bá a bá mọ̀ yàtọ̀ rẹ̀ dáadáa, a máa ka ìkàkúkà. Ọlọ́run má jẹ́ kàkàkúkà. Ẹ̀rí ń sìn rọ sa wáò yìí, wáò yìí, bá a bá ti rí wáò tó tẹ̀lé àràfí báyìí, wù tó gùn ni, òun la máa ń fà pé rọ̀ṣú. Ẹ̀rí rọ̀ṣú, àní wá sọ pé rọ́ṣùl. Ẹ̀rí rọ́ṣùl rárá. Tó bá ní rọ́ṣùl, bí ẹni pé wáò kọ́ ló wà ń bẹ̀, dọ́mà ló wà ń bẹ̀. Ìyàtọ̀ sì ń bẹ láàrin dọ́mà pẹ̀lú wáò. Ẹ̀rí wáò tó wà ń bí láàfi sọ pé sú rọ̀ṣú kó tó wá kan lò. Ẹ̀rí lam àti u, ẹ̀rí pé u ló wà ń bẹ̀, u kúkúrú léyìí, ẹ̀rí kìí ṣe gúngùn. Ìyàtọ̀ tí ń bẹ láàrin u kúkúrú àti u gúngùn nìyẹn. Níbi a sọ pé rọ̀ṣú, ǹgbàtà débi lò, ẹ̀rí a gbọ́dọ̀ tó wá sọ pé rọ̀ṣúlù. Ẹ̀rí ìkàkúkà ni. Ńgbà tó wá sọ pé rọ̀ṣúlù, ẹ̀rí rọ̀ṣúlù, rọ̀ṣúlùlọ́hì, lọ́hì, ẹ̀rí rọ̀ṣúlù u lọ́hì, i ni ó gbà o. Ẹ̀rí Allah níbí i ni ó gbà, nǹkan kan náà ló sì fà á máa padà sórí yẹn náà tó bá yá. Ẹ̀rí rọ̀ṣúlùlọ́hì, ẹ̀rí rọ̀ṣúlùlọ́hì, ẹ̀rí sìn lákìnnà Muhammadan rasulullahi, ó jẹ́ arafi kẹrin gẹ́gẹ́ bí àwọn àpèjúwe kẹrin fún wa. Ẹ̀rí àpèjúwe àkọ́kọ́ náà ní kíni? Inna Allaha rahimun alimtu anna limtihana qaribun, alimtu anna limtihana qaribun. Ẹ̀rí ka anna alkitaba, ka anna alkitaba ustadhun, ustadhun, dha ustadhun, lakinna Muhammadan, lakinna Muhammadan rasulullahi, lakinna Muhammadan rasulullahi. Ó jẹ́ mẹ́rin, ó kù méjì lẹ̀ fún wa nínú àwọn aráàfí. Kí láwọn méjì tó kù náà ni làálà àti lẹ́ìta. Ẹ̀rí làálà àti lẹ́ìta. Làálà, ẹ̀rí làálà, làálà kìtàbà àti rí kìtàbù wa lọ tíra. Ẹ̀rí làálà kìtàbà rọ̀hísùn, ẹ̀rí rọ̀hísùn, rọ̀ àti kíni xọ́, ẹ̀rí rọ̀hísùn, lẹ́yìn xọ́ àtúríyà i gúngùn nìyẹn o. Ẹ̀rí àti rí a gúngùn, a sì rí u gúngùn, i gúngùn lélẹ́yìí rọ̀hí, ẹ̀rí rọ̀hísùn, sọ àti un, ẹ̀rí rọ̀hísùn, ẹ̀rí la'allal kitaba rọ̀hísùn, la'allal kitaba rọ̀hísùn. Ó ṣeéṣe, ó rọrùn, ó ṣeéṣe. Ẹ̀rí la'alla, ó ṣeéṣe. Ẹ̀rí la'allal kitaba, ó ṣeéṣe kíkíni alkitab kítírà rọ̀hísùn, kó rẹ̀ kó mọ́ wọ́n, kó lẹ́s. Ẹ̀rí ohun tó bá lẹ́s ní láwọn bá ń pè ní rọ̀hís. Ẹ̀rí tí a bá sọ pé láwọn bá sọ pé kíní yìí ó wà rọ̀hís, ó lẹ́s ní jẹ́ bẹ́ẹ̀, kò wọ́n. Ẹ̀rí kò wọ́n. Ẹni tí ń sọ pé à tíra ni ó wọ́n o, ìwé yẹn ó wọ́n gan ni o. Ẹ̀rí ìwọ fẹ́ sọ fún pé à kò wá rí bó ṣe ń sọ yẹn, kò wọ́n. A wá sọ pé ó ṣeé ṣe, tó bá débẹ̀ ó wá rí pé ó ṣeé ṣe la'allal kitab. Ẹ̀rí ohun tó wà possible. Ẹ̀rí la'allal kitaba, ó ṣeé ṣe Kí tíra kó ṣe kí ni, kó less rahisun, kó má wọ̀n. Tá a bá bọ́ sórí aráàfin kan tó kù náà ni kí ni, òun ni lẹ́yìntà. Ẹ̀rí lẹ́yìntà, lẹ́yìntà, lẹ́yìntà lwáládà, lẹ́yìntà lwáládà mujtahidun, lẹ́yìntà lwáládà, lẹ́yìntà alwalada mujtahidun, alwaladu ọmọ, mujtahidun tó nígbìyànjú. Ìgbà tá a bá wá rí pé pẹ̀lú gbogbo wàhálà tá a ṣe lórí ọmọ yìí, pẹ̀lú gbogbo ìgbìyànjú tá a ṣe lórí rẹ̀, ọmọ yìí ò ní gbìyànjú iná ni. Ìgbìyànjú ni ti bọ́ ọmọ lọ́wọ́, kò ṣe é bá má. A wá sọ pé laytal walada, ìbá ṣe pé ọmọ ó ní gbìyànjú àmọ́ kò bá mọ́. Ẹ̀rí bọ́rọ̀ bá di bí pé à ń jẹ̀ka, ó ti di pé à ń jẹ̀ka la máa ń lo lẹ́yìntà. Làfáàfin ni lẹ́yìntà ṣàbáàbà, lẹ́yìntà ṣàbáàbà ya'udu yawma. Ìbá ṣe pé ọ̀dọ́ náà, ẹ̀rí ìgbà ọ̀dọ́, ìgbà òwe, ya'udu yawman, kó padà ní ìjọ kan ká tó rí pé àwa náà tó padà di ọ̀dọ́, àmọ́ kò ṣeé ṣe mọ́. Bàbá àgbà ti dé, kò ṣeé ṣe mọ́, ẹ̀yìn padà di ọ̀dọ́ mọ́, nǹkan impossible. Ẹ̀rí tá a bá fẹ́ lo nǹkan fún nǹkan impossible, a fẹ́ lo àràfin fún impossible, later la máa ń lò. Tó bá wà possible, á lò làálà fún. La'alla Allaha, la'alla Allaha gafurun. Ó ṣeé ṣe kọ́lọ̀ kó foríjì, kọjá láforíjì fún ẹni tá a rò pé a kò lè rá foríjì. La'alla Allah, ó ṣeé ṣe kọ́lọ̀ gafur kọjá aláforíjì fún. Ẹ̀rí ohun tó wà possible la máa ń lo làálà fún. Tí ò bá wà possible má, kò bá má, ó ti di ohun tá à ń jẹ ká ń torí rẹ̀. A sọ pé lẹ́yìntà, ẹ̀rí lẹ́yìntà, lẹ́yìntà lwálàdà. Ṣùgbọ́n ká ṣàkíyèsí kan ni pé orúkọ ní máa ń tẹ̀lé àwọn aráàfin yìí o. Bẹ́ẹ̀ bá wo gbogbo ohun tá à ń kàbọ̀ látẹ̀kan, ẹ rí i pé orúkọ náà là ń gbé tẹ̀lé àwọn aráàfin. Àìgbé iṣẹ́ tẹ̀lé aráàfin. Ẹ rí, àìgbé iṣẹ́ tẹ̀lé aráàfin, ìyẹn verb. Verb kì í tẹ̀lé aráàfin o. Ẹ rí, a rí i pé orúkọ ní tẹ̀lé rẹ̀. Gbogbo ohun tá à ń kàbọ̀ látẹ̀kan, inna Allaha, láha orúkọ ni o. Ẹ rí, annalimtihana, imtihan orúkọ ni o. Ẹ rí, bákan náà ka annal kitaba, alkitab orúkọ ni o. Lakinna Muhammadan, Muhammad orúkọ ni. Bákan náà la'alla alkitaba, alkitab orúkọ ni o. Layta alwalada, ẹ̀rí alwalad orúkọ lòun náà. Ìbá ṣe pé ọmọ ó ní gbìyànjú àmọ́ kò bá mọ́. Kò bá mọ́. Bó bá ṣe pé lẹ́yìn ìgbà tá a bá ṣe gbogbo wàhálà, ṣe yìí ṣe yìí, ṣùgbọ́n kò ṣe nǹkan kan bẹ̀, kò rí kan ṣe bẹ̀, àsìkò tí wá lọ, làwọn náà wá rí i pé àǹfààní ní fòódà yìí, ṣùgbọ́n kò bá mọ́. A wá sọ pé laytal walada mujtahidu, ìbá tiẹ̀ jẹ́ pé ọmọ yìí ó ní ìgbìyànjú. Layta shababa ya'udu yawma, ìbá tiẹ̀ jẹ́ pé ọ̀dọ́, ìgbà ọ̀dọ́ ó tún padà ní ìjọ kan, àmọ́ kò lè padà mọ́, gẹ́gẹ́ bá ṣe sọ àwọn nǹkan tí ò lè ṣe ṣe mọ́. Ẹ̀rí laytani kuntu ma'ahum, ìbá ṣe pé mò ń bẹ pẹ̀lú wọn, àmọ́ kò bá. Ẹ̀rí layta a máa ń lò fún ohun tí ò lè ṣe, nǹkan impossible. Àrínísìn ó jẹ́ nǹkan mẹ́ta tá a mú níbẹ̀rẹ̀ yìí. Alákọ̀ọ́kọ́ mbẹ̀ náà ní òun ní kíni, àwọn aráàfin mẹ́fẹ̀ẹ̀fà. Èkejì, iṣẹ́ àwọn aráàfin yìí. Ẹ̀kẹta, àpèjúwe. Ẹ̀rí àpèjúwe tí ń bẹ fáwọn aráàfin mẹ́fẹ̀ẹ̀fà yìí, àpèjúwe tí ń bẹ fún àwọn aráàfin mẹ́fẹ̀ẹ̀fà yìí. Tá a bá ti mọ̀ àpèjúwe yìí, sẹ́rí, tá a bá ti mú bẹ́ẹ̀, àwa náà rí i pé AlhamduliLlahi rabbil alamin, pé a rí nǹkan ṣe. Ẹ̀rí, a rí nǹkan ṣe. Èyí tó ṣe pàtàkì fún wa jù ni pé tá a bá sọ pé A fẹ́ mú gbogbo àpèjúwe wá, kò ní bá. Ẹ̀rí bàbá ni a mú gbogbo àpèjúwe wá, yóò pọ̀ jù wá lọ. Díẹ̀ láàmú wá, lẹ́yìn náà máa wá fi wọn ara wọn wò ń pé à ó dàbí ẹ pé kíní tá a kọ́ rè, kíní tá a kà rè. Ṣẹ́ẹ̀rí nísìn, kíní tá a kà rè, kíní tá a kọ́ rè. Ẹ̀rí látara rẹ̀ ẹ̀yin náà ẹ máa lò síra wọn. Ẹ̀rí lápèjúwe anna, àti mú anna wá, ìwọ náà tún máa wà pèjúwe bíi mẹ́wàá wá fún anna. Ẹ̀rí àwa ti má pèjúwe kan wá, àmú inna wá, inna Allaha rahimun. Ọ̀dà ìwọ náà tún lọ wo àwọn orúkọ bíi mẹ́wàá, kó gbé inna síwájú rẹ̀ kó wá lò. À inna Zainaba nadhifatun, inna Zainaba, dájúdájú Zainab, nadhifatun, obìnrin tó mọ́ni. Ẹ̀rí inna Ahmada, dájúdájú Ahmad, alimun mujtahidun, dájúdájú Ahmad onígbìyànjú ni, onímọ̀ ni, onígbìyànjú ni. Inna nìyẹn. Ẹ̀rí ó wà mú àwọn àpèjúwe bẹ́ẹ̀ wá ló máa wá lò, ẹ̀yẹn ni ó fi yí ẹ, ló fi gbọ́ iye púpọ̀. Àmọ́ tó o bá dúró sórí àpèjúwe kan tá a mú wá, ń pé rí ẹnìkan ló fẹ́ dúró sí, àgbọ́yé náà ní tó. Àwa ò mú àpèjúwe ọ̀kan yìí wá fún ẹ, kí wọn náà látara rẹ̀ kó wá mú àyèmọye àpèjúwe wá. Ẹ̀rí làálà lápèjúwe, ìwọ náà ti lè mú àpèjúwe làálà wá. Lẹ́yìntà, o lè má pèjúwe lẹ́yìntà wá. Èyí tó ṣe pàtàkì ń bẹ̀ tó yẹ ká mọ̀ ní kíni ní pé tá a bá ti mú ọ̀kan wá nínú àwọn aráàfin yìí, erúkọ tí ó tẹ̀lé kí ni ó gbà? A ni ó gbà, a ni ó gbà automatiquement, a láfún. Orúkọ kejì tí ó tẹ̀lé kí láfún? U láfún. Ẹ̀rí orúkọ kejì tí ó tẹ̀lé u ni ó gbà. Àwọn nǹkan tá à ń fẹ́ ká dìmú nìyẹn, ní pé àwọn aráàfin yìí, kí ni àwòrán ìparí àwọn orúkọ tí máa ń tẹ̀lé? A rí i pé a, u, a, u, àwọn nǹkan tí ń gbà náà jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀rí tá a bá ti rí inna, a, u, mo rí anna, a, u, mo rí lakinna, a, u, ka anna, a, u, la'alla, a, u, leita, a, u. Ṣẹ̀rí bí ṣe máa ń lọ nìyẹn. Ó sì yẹ ká mú dání bẹ́ẹ̀, ká mú sọpọlọ. Tá a bá ti mú sọpọlọ, a rí i pé gbogbo ohun táà náà bá ń kà lọ ń pé a àràfin, mo ti kọ́ àràfin yìí, iṣẹ́ kí láràfin yìí ń ṣe, mo ti mọ iṣẹ́ tí ń ṣe, ń pé tó bá ti wà níwájú níbẹ̀rẹ̀ orúkọ méjì, orúkọ àkọ́kọ́ yóò gba a, èkejì yóò gba u. Rẹ́gìlì yẹn, ẹ̀rí kan ìdá náà lélẹ̀ yẹn, á mú dání bẹ́ẹ̀ ń pé àwọn àràfin mẹ́fẹ̀ẹ̀fà yìí wọ́n pọ̀ jù báyìí lọ. Ẹ̀rí wọ́n pọ̀ jù báyìí lọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bíi pé à ń ṣe ń kọ́ èdè lọ́wọ́ la fi mú mẹ́fà wá. Tá a bá wá tẹ̀síwájú, àwa náà ó tún wá rí i pé àṣàwọn aráàfin pọ̀ dáadáa. Ìwọ náà ti tún lè tẹ̀síwájú tí ò sí ohun tó burú mbẹ̀. Kó mọ̀ pé kọ́kọ́rọ́ lèyí tá a mú wá yìí, tó o bá sì ti ní kọ́kọ́rọ́ lọ́wọ́, ó ti rọrùn pé kó lè ṣílẹ̀kùn. Ẹ̀yàn ò gbọ́dọ̀ wá ní kọ́kọ́rọ́ lọ́wọ́ kó máa lè ṣílẹ̀kùn. Ẹ̀rí kọ́kọ́rọ́ bá a ṣe ń fún ara, bá a ṣe ń fún orúkọ ní a àti u náà lélẹ́yìí, pé borúkọ ṣe máa ń gba a àti u náà lélẹ́yìí, kọ́kọ́rọ́ rẹ̀ ni. Tó bá ti wá mú kọ́kọ́rọ́ yẹn dání, ìwọ náà wá ṣèwádìí, kódà kọ sínú Google ń pé inna wa akhawatuha, wá ohun tí ó gbé wa fún ẹ, ó rí nǹkan rẹpẹtẹ lórí inna wa akhawatuha. Ẹ̀rí tó kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lórí inna wa akhawatuha, ihun tó gbajúmọ̀ nínú èdè Lárúbáwá ni. Tẹ̀gbọ́ kò sẹ́nìkan tí ó kọ́ èdè Lárúbáwá tí ó lóun ò mọ inna wa akhawatuha, kò sí. Ẹ̀rí kò sí. Ẹ̀yẹn láti primaire lọ dé yunifásitì ni lẹ́ẹ̀mọ̀kọ́. Ó ṣe pàtàkì púpọ̀, ó sì fẹ̀jú, ó kẹnu púpọ̀ tó yẹ ká kọ́ ká mà, nítorí pé gbogbo ìgbà tá a bá ń ka nǹkan àbí wọ́n ń sọ ọ̀rọ̀ létí wa, tá a bá ní pé a Wọ́n fún kankan ní a, wọ́n fún ní u, kí ló lè fà á? Àwọn nǹkan tá a fẹ́ lò nù ìdánilẹ́kọ̀ọ́ yìí nìyẹn. Ẹ̀rí inna wa akhwatuha. Lẹ́yìn ni tá a bá kò lórí àwọn nǹkan tá a kà wọ̀nyí, nǹkan ẹyọ kan tó kù fún wa nísìn náà làwọn nǹkan tá ń pè ní àwọn atẹmìrínat. Ẹ̀rí atẹmìrínat, kí là ń pè ní atẹmìrínat? Atẹmìrínat, ẹ̀rí atẹmìrínat náà làwọn exercice. Ẹ̀rí òun ni rabi'an, ẹ̀rí rabi'an atẹmìrínatu. Ẹ̀rí ẹ̀kẹrin atẹmìrínatu, atẹmìrínatu náà àwọn exercice. Nǹkan tó lè ràn wá lọ́wọ́ púpọ̀ nínú nǹkan tá à ń ṣe náà ni pé kí exercice kó pọ̀. Tá a bá ti kọ́ díẹ̀, ká sì ṣe exercice lórí ẹ̀, ká ṣe exercice lórí ẹ̀. Ṣùgbọ́n tá a bá ṣe exercice lórí ẹ̀, yóò máa ní wá lára púpọ̀. Ẹ̀rí yóò máa ní wá lára. Exercice ló ràn wá lọ́wọ́ láti ní àgbọ́yé rẹ̀, la fi fààyè ńlẹ̀ pé eléyìí náà ni atẹ̀mìrìnàtù, náà làwọn exercice lórí nǹkan tá a ṣe wá lọ. Ó ní dọ́ al harfa almunasiba amama al-ibarati al-atiya. Dọ́ ká fi nǹkan sáyè kan là ń pè ní, tí wọ́n bá sọ pé dọ́, fi kíní yìí sí àyè rẹ̀, fi ara fi alaharf, alaharf, harfu, ẹ̀rí ọ̀kan nìyẹn. Tó bá pọ̀ là ń pè ní kíni? Alhuruf. Ẹ̀rí tó bá pọ̀ à ń pè ní alhuruf, ẹyọ̀kan alharf. Àní dọ́n fi ara fi almunasiba, èyí tó ṣe déédé tó bá ọ̀rọ̀ tí ń bọ̀ yìí tó bá mú. Ẹ̀rí níwájú àmàmà, níwájú àwọn ọ̀rọ̀ tí ń bọ̀ yìí, fi àràfi tó ṣe déédé tá a lè gbé síbẹ̀ fi síwájú ọ̀rọ̀ kọ̀ọ̀kan nínú àwọn kan tá a kọ kalẹ̀ yìí. Nǹkan pọ̀ tó wà ń bí, ẹ̀rí nǹkan pọ̀ tó wà ń bẹ̀, èyí yẹn la fẹ́ fi ṣe iṣẹ́ nísìn. Ẹ̀rí kẹ́ni kálukú máa wá wò kó máa ń pé àá àràfi mẹ́fà la kọ́, èmi náà nídìí, èmi náà gbìyànjú láti rí pé mo fi àràfi kan síwájú àwọn nǹkan tó wà ń bí. Ṣùgbọ́n lálákọ̀ọ́kọ́ náà, ẹ jẹ́ nǹkan ṣàlàyé gbogbo ohun tó wà ń bẹ̀, nǹka á sì ṣàlàyé rẹ̀. Tó tá a bá ṣàlàyé àti lè mọ àràfi tó tọ́ sí àyè kọ̀ọ̀kan yóò ní wá lára. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, anadhafata, ẹ̀rí anadhafata, anadhafata wájibà. Kíkà rẹ̀ nìyẹn. Inṣàlá lẹ́yìn ìsinmi díẹ̀ a tún máa padà sórí ètò yìí, kí Ọlọ́run kó ṣàlékún mímọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àdùpẹ́, ẹ rí i pé mo ṣàlàyé pé kínní yìí àti gbọ́yé, ẹ̀rí àti gbọ́yé ó nídìí àwọn exercice púpọ̀. Inshallah àwọn exercice yìí ẹ máa bá pàdé. Ẹni kálukú kó á wò, tá a bá ti wo àwọn nǹkan tá a kọ síbi fúnra ara yín lé, ẹ wò kí làwọn aráàfin tẹ́lẹ̀ fi síwájú nǹkan kọ̀ọ̀kan níbi tá a fi àwọn point point sí lọ. Ẹ̀rí kí làwọn aráàfin inú àwọn aráàfin mẹ́fẹ̀ẹ̀fà, aráàfin ò mo lè gbé sí inú àkọ́kọ́ yìí, aráàfin ò mo lè gbé sínú èkejì, mo lè gbé sínú ẹ̀kẹta, kí gbogbo wa ká farabalẹ̀ ká fi ṣe dáadáa ńlé, ká rí i pé aláǹfààní ń bẹ. Ọlọ́run kó ṣàlékún mímọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa. Àwọn nǹkan tó wà ń bẹ, ihun tí ò le ni, gbogbo wa la ti ń rí nǹkan ká kákà fi àwọn aráàfin síbẹ̀, ìyẹn náà nìkan ló kù fún wa. Èyí ò mọ̀ jẹ́ ẹ̀jẹ̀ sísun àti àjòkó tá a ṣe, kí Ọlọ́run kó ṣe nírọ̀rùn fún wa. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
ولا ألهك عنه أنيق روض، ولا خدر بربربه كالفتا.